Jésù, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn ọ́ lógo fún agbára ìwọ Ọlọ́run nínú ayé wa gbogbo. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A yìn ọ́ lógo fún àánú rẹ. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run nínú ayé wa. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lónìí. Ọwọ́ agbára rẹ tí ó fi hàn nínú ayé wa. Ẹni máa ń sọ lórúkọ Jésù. Olúwa gbọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gbọpẹ́ wa. Bàbá, ìwọ la tọ̀ wá. Olúwa na agbára ńlá. Bàbá, ìwọ la tọ̀ wá. Olúwa nawọ́ ìṣẹ́gun. Olúwa nawọ́ ìtúsílẹ̀ rẹ. Ọwọ́ ìdáǹdè rẹ, Olúwa nà án. Ọwọ́ ògo rẹ lórúkọ Jésù, Olúwa nà án. Ọwọ́ agbára rẹ lórúkọ Jésù, Olúwa fi hàn. Lónìí, Olúwa dábìrà. Nínú ayé nìkankan lórúkọ Jésù, Olúwa dábìrà. Nínú ayé ọmọ lórúkọ Jésù, Olúwa dábìrà. Ìwọ ẹ̀mí mọ́, ìwọ tó ló ní iṣẹ́ lọ́wọ́, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ìwọ ẹ̀mí mọ́, ìwọ ló ní iṣẹ́, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ó yá nawọ́ agbára rẹ jáde. Ẹ̀mí mọ́, nawọ́ ògo rẹ jáde. Iṣẹ́ kan Olódùmarè, ó yá ṣiṣẹ́ rẹ. Nínú ayé àwọn èèyàn yìí, ó yá ṣiṣẹ́ rẹ. Ó yá ṣiṣẹ́ rẹ. Nínú ayé ẹnìkankan, ó yá ṣiṣẹ́ rẹ. Ó yá ṣiṣẹ́ rẹ. Ṣiṣẹ́ rẹ. Nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun ńlá. Olúwa já ìdè. Ẹ̀mí mímọ́ bá gbogbo ogun wí. Ẹ̀mí mímọ́ gbé gbogbo ogun mì. Lónìí, nawọ́ agbára rẹ. Jẹ́ kí àwọn èèyàn yìí kó rí ìwọ Ọlọ́run. Jẹ́ kí oore rẹ kó farahàn nínú ayé ẹnìkankan. Bá a ṣe ń wá o sọ́nù rẹ pé ó ní, "If my people are called by my name, humble themselves and seek my face and pray to me." Ó ní pé you God Almighty, you will heal our land. Ó wulẹ̀ wá sàn. Lórúkọ Jésù, gbogbo ilẹ̀ tó ti ṣáko, gbogbo ilẹ̀ tó da ṣálẹ̀. Lórúkọ Jésù, Olúwa wò sàn lónìí. Olúwa wò sàn lónìí. Ohun tí ayé ti bàjẹ́, ẹ̀mọ́ ó yá túnṣe nínú àdúrà. Olúwa túnṣe. Ẹ̀mọ́ kọ́ wa mọ̀ ẹ́ ṣe. Ẹ̀mọ́ sọ̀rọ̀ jáde. Fún agbára jáde. Jẹ́ kí àwọn èèyàn kó rí Ọlọ́run. Jẹ́ kán lọ pẹ̀lú ìdáláre. Jẹ́ kán lọ pẹ̀lú ìdáláre. Jẹ́ kán lọ pẹ̀lú ògo. Jẹ́ kán lọ pẹ̀lú ẹwà rẹ. Jẹ́ kán lọ pẹ̀lú ìbùkún rẹ. Bò wọ́n láṣìírí oríire. Fóore fún ayé wọn. Bò wọ́n láṣìírí oríire. Fún ògo fún wọn. Bò wọ́n láṣìírí oríire. Dá wọn lóhùn níbi ààyè ńlá. Ṣe ìyanu ńlá. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Olúwa ṣé o. Olúwa ṣé o. Alágbàtán. Alágbàwí ẹ̀dá, o mà ṣé o. Ọba tí ọ̀rọ̀ mi ò sú. Kó ń jẹ́ èèyàn ni yóò ti sú pé òjò tó Ọlọ́run. Wọ́n bí sórí mẹ́jà o. Ọba tí ọ̀rọ̀ rẹ ò sú. Ọba tí ọ̀rọ̀ mi ò sú. Dúpẹ́ lọ́wọ́ ọba tí ọ̀rọ̀ mi ò sú. Ọba tí ọ̀rọ̀ rẹ ò sú. Kò kúkú sú. Aláàánú wa, aláàbò wa, olùpamọ́ wa, olùjí. Ọba tó forí ọ̀fẹ́ gbà wá. Ọba tó forí ọ̀fẹ́ kó wa ní gbogbo ọ̀nà. Ọba tó ń ṣàánú ayé wa tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kí ni fi san orí rẹ̀? Kí ni fi san oore tó ṣe fún mi, bàbá?
Kí ni fi dúpẹ́? Dúpẹ́, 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 dúpẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Kí ni fi san orí bàbá? Fẹ́ kó fi tọkàn rẹ àti ìyìn rẹ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Kí ni fi san oore tó ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo? Ṣé ìpamọ́ ni, ààbò ni, ìpèsè ni, ìkóyọ lọ́wọ́ ewu gbogbo ni? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, màmá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Ẹ kó yin bàbá yìí lógo. Ọpẹ́ yẹ bàbá yìí. Ọpẹ́ yẹ nímọ̀ Ísírẹ́lì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun ilé mi o. Olúwo ṣeun ayé àwọn ọmọ mi. Olúwo ṣe lórí iṣẹ́ mi. Olúwo ṣe nínú ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó gbogbo agbára lọ́wọ́. Wọ́n mo gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n la yìn lógo. Ẹlẹ́rù yìí máa ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́, màmá, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màmá, mo fẹ́ kó fọpẹ́ fún. Màmá, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó yìn tọkàntọkàn. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbàlà ńlá. Oore tọ́lọ́run ṣe lórí ayé rẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ àlàáfíà. Thank him for grace. Thank him for love. Thank him for his kindness. And thank him for his goodness. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo yìn ọ́ lógo. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Nílé mi ó ṣé o. Orí ọmọ mi ó ṣé. Orí aya mi ó ṣé. Orí ẹbí mi ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo yìn ọ́. Mo gbé ọ ga. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ọba tí òjò rìnrìn àrè. Ọba tí òjò ṣubú. Ọba tí òjò jẹran fún wọn pa. Ọba tó ń pa ọmọ tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Olúwo ṣé. Olúwo ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Ẹni Ísírẹ́lì, mo yìn ọ́. Ọba ńlá, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. Gbogbo wa ló máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ sẹ́. Jésù ṣé o. Kábíyèsí mi wà ṣé o. Kábíyèsí o ṣé o. Alágbára gíga o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀, mo yìn ọ́. Kábíyèsí o ṣé o. Ìwọ tó ń pa mí mọ́, tó ń dá mi sí. Jésù o ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó mà ṣé o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ Elédùmarè, aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o. Bá óyá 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 o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o. Óyá óyá o, ọmọ O Bàbá Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣe bàbá, ó tún ṣe tìjòyè ládàá o. Ó má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọwọ́ rẹ̀ dàṣẹ́ ọpẹ́ yẹ o. Bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ó yá, ó yá, ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ó fún mi láyọ̀, ó fún mi lọ́mọ, ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi, ó yá, ó yá, ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ó dá mi lóhùn, ó fún mi láyọ̀ o, ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi, ó yá, ó yá, ó ṣeun fún mi. Ó yá, dúpẹ́, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ó yá, ó dá mi láre, ó fún mi lọ́kọ, ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún rẹ, ó yá, ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Má ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá mi fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun. Ó yá, ọ̀rọ̀ mi tọpẹ́, ó tújọ pẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, mo fẹ́ kó dúpẹ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn ń dún níwájú Olúwa tó fi ń gba ire ayọ̀ rẹ̀. Ọpẹ́ lèèyàn ń dún níwájú Ọlọ́run tó fi ń rí ohun rere mú. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ tiẹ̀ gbé. Ọba tí ò jẹ́ ó dẹni àgbégbè. Ẹ ọ̀tá ti lérò rẹ̀ pé ẹ̀ńtà létí tó graduate. Ẹ̀ńtà ní kò lọ́kọ tó lọ́kọ tó pàpà fẹ́ tó lọ́kọ. Ẹ̀ńtà ní pé kò gbúdọ̀ rí nǹkan tó rí nǹkan mú. Ẹ o, ẹ o, ẹ o, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó rí nǹkan kan mú, kó tún rí mú. Ọ̀tá ò fẹ́ kó débi tó yẹ kó dé, o tún débẹ̀. O tún bọ́ ṣe ṣe ọ́ tó, o tún lérò pé kó tún lọ́kọ láyé. Báwọn ṣe fi arábìnrin yìí tó, báwọn ṣe ṣe bọ̀dá yìí tó, o tún rò pé kó láṣeyọrí. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ìjó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Óyá óyá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ lórí ọmọ, ó tújọ pẹ́ lọ. Ìjó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Óyá óyá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ, óyá ó gbàjó, ọ̀rọ̀ mi gbàjó, ó tújù jó lọ.
Gbàjó, ó jùjó lọ. Ọ̀rọ̀ mi gbàjó, ó jùjó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi gbàjó, ó tújù jó lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ijó ọpẹ́ rẹ pọ̀ lọ́dọ̀ rẹ̀. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ lónìí. I want you to thank the Lord. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní oore ńlá tó rí o. Àǹfààní ògo ohun ẹwà tó ṣẹlẹ̀ nínú ayé rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣeun. Ẹni mọ Ísírẹ́lì, mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Fẹ́ kó, I want you to thank the Lord. Fẹ́ kó dúpẹ́, fi ọkàn ọpẹ́ hàn níwájú Olúwa yìí. Jésù ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run bá rí bó ti ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì. Olúwa fàánú ńlá gbà mí. Lord, forgive me all my sin. Cleanse me and wash me. Olúwa fàánú ńlá gbà mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lónìí. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Ẹ kó orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ gbogbo. Ask the blood of Jesus to wash you. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yẹ wọ̀ mí, wẹ̀ mí, wẹ̀ mí láwẹ̀ mọ́. Orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo ègún àti èpè kúrò. Ask the blood of Jesus Christ, plead that blood. Plead that blood upon your life. Plead that blood upon your children. Plead that blood upon your family. Ṣẹ́kẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, mo sátọ̀ wá o. I'm here before you tonight. Gbóhùn ẹkún mi sẹ́, hear my voice. Gbà mí lọ́wọ́ ìṣòro mi gbogbo. Redeem me from all my troubles. Gbà mí lọ́wọ́ ìṣòro mi gbogbo. Redeem my life from all my troubles. Ẹ kó orúkọ Jésù, gbáyé mi ní ó, deliver me from all my troubles. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìṣòro mi gbogbo. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú mi. Lord, I'm here tonight. Olúwa, mo wà, mo wá sọ́dọ̀ rẹ ní àṣálẹ́ yìí. I want to be free from my battle. Mo fẹ́ kó tú mi sílẹ̀ lọ́wọ́ ogun mi gbogbo. I want to be free from my struggle. I want to be free from my shame. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó gbọ́ ọ lọ́wọ́lọ́wọ́, kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun gbogbo, kó tú ọ sílẹ̀ lọ́wọ́ ìdààmú. Ask the Lord, the Lord Jehovah God to set you free. Ẹ porúkọ Jésù dára bí tẹ́ wà. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú mi. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ àìní. I want to be free. Èmi náà fẹ́ mọ òmìnira o. Mo fẹ́ kí ayé mi kó mọ òmìnira. Fẹ́ kí ayé mi kó ní ìtura. Ẹ porúkọ Jésù. Màkàlì àbọ̀kó prado tó kó payàwó. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Porúkọ Jésù. Ó yá, ó yá, bá ń fòpin sí. Ask the Lord to put an end with everything that is troubling your heart, that is troubling your mind. Olúwa, mo sátọ̀ wá. Ó yá, gbà mí lágbàtà. Father, deliver me. Ẹ gbà mí lọ́wọ́ ẹran ara. Deliver me from sin and flesh. Ẹ gbà mí ní orúkọ Jésù. Ẹ gbà mí. Ask the Lord to deliver you. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ask the Lord Jehovah God to deliver you. Pé Jésù dáadáa. Olúwa tú mi sílẹ̀ lónìí. Ọwọ́ àánú agbára rẹ kó wọnú ayé mi. That the hand of your mercy come upon me. Ẹ porúkọ Jésù, kí ọwọ́ àánú Ọlọ́run lórúkọ Jésù kó sọ̀kalẹ̀ wá. Porúkọ Jésù. Ó yá, ó yá. Ọwọ́ àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Porúkọ Jésù, kí ọwọ́ àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Porúkọ Jésù. Gbọ́ àdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa, sọ kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Sọ kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Óyá óyá ó, sọ kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Óyá óyá, kó sọ̀kalẹ̀ wá lórí ayé rẹ. Óyá, kó sọ̀kalẹ̀ sínú ilé rẹ o. Alágbára ni o lórí ọmọ. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Óyá óyá, ó, sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Jésù máa bọ̀ sẹ́ o. Ẹ̀mí máa bọ̀ sẹ́ o. Ẹ́ máa sí dàdàdàdàdà. Alágbára máa bọ̀ sẹ́. Ó yá, kó fọwọ́ agbára hàn lónìí. Ó yá, kó bá gbogbo ogun wí sá. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Ó yá ó yá, ò sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Lórí ọmọ mi. Lórí ọmọ mi. Lórí iṣẹ́ mi o. Óyá óyá, gbogbo ojú mi sókè sí ọ. Kẹ̀kẹ́ mi ó bá mi gbé. Ẹ̀kọ́ wa agbára rẹ̀ kó sọ̀kalẹ̀. Gbogbo ojú mi sókè sí ọ. Gbogbo ojú mi sókè sí ọ. Kẹ̀kẹ́ mi rẹ̀ wá bá mi gbé. Ẹ̀kọ́ wa agbára rẹ̀ kó sọ̀kalẹ̀. Gbogbo ojú mi sókè sí ọ. Ó yá, gbójú rẹ sókè. Lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ o, lórí ilé rẹ o, lórí ẹbí. Bàbá, gbójú wa sókè sẹ́, ṣàánú ayé wa. Gbójú sókè sí ọ. Kẹ̀kẹ́ mi rẹ wá bá mi gbé. Ẹ̀kọ́ wa agbára rẹ̀ kó sọ̀kalẹ̀. Gbogbo ojú mi sókè sí ọ. Ẹni èmi ó gbójú mi sókè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ wá fún ayé mi. I look unto your hill tonight. Where cometh my help? He said, "My help is from the Lord." Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó wá fún ayé mi lónìí. Lord, send your help into my life. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, rán ìrànlọ́wọ́ ńlá rẹ sínú ayé àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ ká lu àlùyọ láyé. Ó yẹ ohun tí mo fà láfàtì. Ẹ̀yin ogun ọ̀run bá ń fà á. Ohun tí mo wọ́ láwàá tì. Ẹ̀yin ogun ọ̀run bá ń wá láwàá rí. Ohun tí mo lé lálẹ́ tì. Ẹ̀yin ogun ọ̀run bá ń lé bá. Porúkọ Jésù dáadáa. Ìrànlọ́wọ́ kò dìde fún ayé mi. Ẹ porúkọ Jésù. Ai, mọ̀kálí àpò ṣàìdá. Wálé kàmbra dó tẹ̀kẹ́lẹ́ boko paria. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́, ta ló ń kápẹ́ńtà àbí ògbélé kápẹ́ńtà rí? Kápẹ́ńtà, kápẹ́ńtà, ó lè jẹ́ furniture maker or something like that. Ta ni kápẹ́ńtà?
Carpenter. Hallelujah. Carpenter, carpenter, carpenter gbẹ́ mo ṣe gbẹ́nàgbẹ́nà. Maybe you live in a place or carpenter, carpenter. Àbí pastor fẹ́ kan table ni. Lówó pé pastor yẹn fẹ́ kan table yẹn, ṣàánú ẹ̀. Yeah, pastor fẹ́ kan chair, wọ́n wá carpenter. Hallelujah. Or kí n bá Sunday, kí n bá furniture maker, bẹ́ẹ̀ kí n bá túṣe up, furniture maker or something. Ẹ porúkọ Jésù. Gbogbo àṣírí òkú tó fara sínú ayé mi o. Gbogbo àṣírí òkùnkùn èyí tó farasin nínú ayé mi, Olúwa bá ń tàn mọ́lẹ̀ sí i. Every hidden secret of Satan, of darkness in my life. Gbogbo àṣírí òkùnkùn tó farasin nínú ayé mi, Olúwa bá ń tàn mọ́lẹ̀ sí i. Gbogbo àṣírí òkùnkùn èyí tó farasin nínú ayé mi, bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Gbogbo àṣírí òkùnkùn èyí tó farasin nínú ayé mi, tó fara pamọ́, tó bá fara pamọ́ fẹ́ bá ayé Olúwa ẹ̀jẹ̀ yẹn nù. Ẹ porúkọ kápẹ́ńtà lórúkọ Jésù. Mọ́rì kárí pàórì ṣáìdà lórúkọ Jésù. Gbogbo àṣírí òkùnkùn tó fara sínú ayé mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù dáadáa. Mìkálí aboko prada kàtà ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, gbàdúà sẹ́, gbàdúà sẹ́, gbàdúà sẹ́, gbàdúà sẹ́. Orúkọ Jésù, ní orúkọ Jésù, àṣírí òkùnkùn ní ayé mi, Olúwa tú. Every hidden secret of satanic power in your life. Gbogbo àṣírí òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, Olúwa tú. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Gbogbo àṣírí òkùnkùn èyí tó farasin lórí iṣẹ́ mi, èyí tó farasin lórí ìgbéyàwó mi, àní gbàdúrà. Orúkọ Jésù dáadáa bí tó wà màmá. Gbogbo àṣírí òkùnkùn èyí tó farasin nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà. Sọ fún Jésù dáadáa. Gbogbo àṣírí òkùnkùn èyí tó farasin nínú ilé mi, Olúwa tú lónìí. Àní gbàdúrà ní orúkọ Jésù. Olúwa sọdá sán gbogbo àṣírí òkùnkùn nínú ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Olúwa tàn mọ́lẹ̀ sí ìrìn àjò mi. Somebody pray. Can you lift your voice and tell the Lord? Gbogbo àṣírí òkùnkùn nínú ayé mi gbogbo, gbogbo àṣírí òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, gbogbo àṣírí òkùnkùn nínú ilé mi gbogbo èyí tó farasin, ó yá gbàdúà, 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 ó yá gbàdúà. Ha, thank you, my Father, in Jesus' name. Mo ṣáà ń tẹnumọ́ kápẹ́ńtà, mo ń tẹnumọ́ kápẹ́ńtà. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ìrìn tí ayé mú mi rìn èyí tó ṣílẹ̀kùn fún ogun o. Gbogbo ìrìn tí ayé mú mi rìn, gbogbo ìrìn tán mú mi rìn lójú ayé, lójú àlá ni, lójú ayé physical one àti lójú àlá. Gbogbo ìrìn tí ayé mú mi rìn lójú oorun, lójú àlá, lójú ayé, ní orúkọ Jésù Kristi, èyí tó ṣílẹ̀kùn fún àṣetì, èyí tó ṣílẹ̀kùn fún àmúbọ́, èyí tí ọwọ́ kọ́wọ́ fi wọlé, ní orúkọ Jésù lónìí, Olúwa sọ di asán. Ó yẹ yí padà, ẹ sọ bí di rere. Ó yá, ọmọ náà lanu kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ìrìn tí mo rìn, èyí tí ayé mú mi rìn, ohun tó wọnú ayé mi lọ́sàn-án, ohun tó wọnú ayé mi lóru, ní orúkọ Jésù, ohun tó wọnú ayé mi lójú oorun, lójú àlá, ohun tó wọlé, èyí tó bẹ́ẹ̀ wọlé ọkọ, ohun tó wọnú ayé mi, ohun tó wọnú ayé àwọn ọmọ mi, ní orúkọ èyí tó lòdì, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí ohun ńlá kó ṣẹlẹ̀. Everything that comes into your life, everything that enter into your life that contrary to progress, that contrary to success, ask the Lord Jehovah God to remove it. Ní orúkọ Jésù, ask the Lord to remove it. Ó yá gbàdúà, ó yá gbàdúà, ó yá gbàdúà, ó yá gbàdúà, àní gbàdúà, ó yá gbàdúà orúkọ Jésù dára. Ó yá gbàdúà ní orúkọ Jésù. Gbogbo ìrìn tán mú mi rìn, ní orúkọ Jésù, gbogbo ìrìn táyé mú ayé mi rìn, ní Ní orúkọ Jésù, èyí tó fa ìdíwọ́, èyí tó fa ìdíwọ́, èyí tó fa ìdíwọ́, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ayé mi o, èyí tí mi mọ̀, tí mi mọ̀, whatever that took place in your life, èyí tó dá mi gúnlẹ̀ síbi tí mo wà yìí, gbogbo tó ṣẹlẹ̀ ní ayé mi lójú àlá tàbí lójú oorun, èyí tó dá ìrìn àjò ayé mi gúnlẹ̀ síbi tí mo wà yìí, ohun tó ń ṣẹlẹ̀ ní ìran, ohun tó ń ṣẹlẹ̀ ní ẹbí, èyí tó mú mi wọ ibi tí mo tó fi mí síbi tí mo wà yìí o, ẹ̀jẹ̀ Jésù yá dìde fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Olúwa dìde fún ìrànlọ́wọ́. Everything that put you in this position, I want you to lift your voice and pray to God. Lord, make my way out. Let the name of the Lord Jehovah God, kí orúkọ Olúwa kó tú mi sílẹ̀, kí orúkọ Olúwa kó gbà mí là. Èmi ó là o, èmi ó yè o, màá bọ́ lọ́wọ́ eléyìí. Ẹ porúkọ Jésù. Whatever thing that put you there in that position that you find yourself, let the name of Jehovah God deliver you. Kí orúkọ Olúwa kó tú ọ sílẹ̀ nínú ipò tí mo wà yìí, nínú ipò tí mo wà yìí. Orúkọ Olúwa kó tú mi sílẹ̀. Orúkọ Olúwa kó gbà mí là. Orúkọ Olúwa kó fà mí jáde nínú ipò àìrọ́mọbí o, nínú ipò àìrọ́kọ, nínú ipò àìríṣẹ́, ní orúkọ Jésù, nínú ipò àìríwèé ìgbélùú, in this position. Orúkọ Olúwa mú mi jáde. Orúkọ Jésù, kí orúkọ Olúwa kó mú ọ jáde. Let the name of Jehovah God deliver you. Orúkọ Jésù. Let the name of Jehovah God rescue you. Orúkọ Jésù. Makali abokapayabo posita labakaba lakata labokapa. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Let the name of Jehovah God deliver your life. Orúkọ Jésù, deliver me. Ask the name of Jehovah God to rescue. Orúkọ Olúwa kó tú mi sílẹ̀. Orúkọ Olúwa kó gbọmọ mi là. Orúkọ Olúwa kó gbọkọ mi là. Orúkọ Olúwa kó gbaya mi là. Let the name of Jehovah God deliver you right now. Orúkọ Olúwa gbà mí là. Orúkọ Olúwa gbà mí là. Ní orúkọ Jésù, orúkọ Olúwa gbà mí là. Let the name of Jehovah God deliver you. Mo ní kó sọ bẹ́ẹ̀. Orúkọ Olúwa gbà mí là. Rántí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo wọnú rẹ̀, ó mà là. Orúkọ Olúwa, orúkọ Olúwa wò mí sàn. The name of Jesus Christ, deliver me. The name of Jehovah God, deliver me. The name of Jehovah God, rescue me. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Orúkọ Olúwa mú ohun ọ̀tun sínú ayé mi lónìí. Orúkọ Jésù, orúkọ Olúwa mú ohun ọ̀tun sínú ayé mi lónìí. Orúkọ Olúwa mú ohun ọ̀tun sínú ayé mi lónìí. Let the name of Jehovah God bring new things into my life. Let the name of Jehovah God bring great things into my life. Kó mú ohun ńlá sínú ayé mi lónìí. Kó mú orúkọ Olúwa, kó mú orúkọ Olúwa, kó mú ohun ọ̀tun sínú ayé rẹ lónìí. Kó mú ohun ọ̀tun, kó mú sínú ayé rẹ lónìí. Kó mú ayọ̀ àtàṣeyọrí sínú ayé rẹ lónìí. Kó mú ohun ògo sínú ayé rẹ lónìí. Kó mú ohun ìyanu sínú ayé rẹ lónìí. Kó mú ohun ògo, kó mú sínú ayé rẹ lónìí. Kó mú ohun ẹwà, kó mú sínú ayé rẹ lónìí. Orúkọ Jésù, kó ṣe kankan, kó ṣe kankan, kó ṣe kankan, kó ṣe kankan, kó ṣe kankan. Orúkọ Jésù dáadáa. Kí orúkọ Olúwa Kó mú ohun ògo sínú ayé ọmọ rẹ lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Olúwa kó mú ìyanu mi wá. Orúkọ Olúwa kó mú ohun ẹwà wá. Orúkọ Jésù, orúkọ Olúwa kó mú ohun ògo wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là, bàbá o. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára o, alágbára gíga, bàbá mi. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ọmọ mi, nítorí aya mi, óyá, óyá, nítorí ẹbí, nítorí ọ̀rẹ́, nítorí ayé àwọn èèyàn, bàbá mi máa. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Óyá, óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, wò mí sàn o, wò mí sàn. Bàbá mi o, gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá mi, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, óyá ó, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, óyá o, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, óyá ó, jẹ́wọ́ agbára lórí ayé mi. Jẹ́wọ́ that Jehovah God to manifest his power. Ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, óyá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ hàn. Olúwa, bá ń fi àjùlọ hàn tá mi lónìí. Let Jehovah God show his supremacy over every situation of your life. Olúwa, jẹ́wọ́ agbára rẹ lónìí. Bá ń fàjùlọ ọ̀tá mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Porúkọ Jésù. Mokoli abasantalabo. Makari abasonto tolikaba sotolekaba. Porúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ lónìí. Porúkọ Jésù. Olúwa, náwó ìṣẹ́gun rẹ jáde lónìí. Bá ń fàjùlọ àṣetì. Bá ń fàjùlọ àṣetì. Bá ń fàjùlọ àmúbọ̀. Ẹ porúkọ Jésù. Ask the Lord to show his supremacy, to show his supremacy, to show his power over every battle in your life, over every struggle in your life, over every shame in your life. Olúwa, jẹ́wọ́ agbára rẹ. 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 Olúwa, jẹ́wọ́ ògo rẹ. Likaliabo kapaliabo shando brado kapa. Orúkọ Jésù dára. Bàbá, jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára. Bàbá, jẹ́wọ́ agbára. Bàbá, náwó agbára. Náwó agbára rẹ lórí ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi paná ogun o. Ẹnìkan, I want you to pray. Bẹ́ẹ̀ kí wọ́n dáná iná, iná, iná yẹn ń jò làwù làwù làwù. Iná tó ń jò, Olúwa, bá mi pa. Olúwa, bá mi paná ogun. Quench every fire of darkness.
Olúwa, bá mi paná ogun. Quench every fire of darkness. Let my life come out of pain and shame. Kí ayé mi kó kù nínú ìnira. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, bá mi paná ogun. Olúwa, bá mi paná ogun. Ask the Lord to quench the fire. Lord, quench that fire. Lord, quench the fire of darkness. Olúwa, bá mi paná ogun. Olúwa, bá mi paná ogun. Porúkọ Jésù. Kí Ọlọ́run kó paná ogun àṣetì. Olúwa, paná ogun àmúbọ́. Olúwa, paná ogun gbèsè. Kó ṣàmọ já gbèsè ni. Ai mọ̀káàlì pàórí sáírà. Olúwa, paná ogun. Ask the Lord to quench every fire. Olúwa, bá ń paná ogun. Bá ń paná ogun àmúbọ́. Bá ń paná ogun gbèsè. Bá ń paná ogun ìtìjú. Ní orúkọ Jésù. Níbo ló wà sẹ́? Mo ní kó gbàdúrà. Bá ń paná ogun àmúbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà. Olúwa, bá ń paná ogun. Olúwa, bá mi paná ogun tí ọ̀tá dá. Iná tí ọ̀tá dá, bá ń paná rẹ̀. Iná àṣetì. Ìta ẹni kó ju ọrùn. Iná tá a ti ká kó mú ọ mọ́lẹ̀. Ẹ gbàdúrà. Olúwa, paná ogun. Quench every fire. Ní orúkọ Jésù. Olúwa, bá ń paná ogun. Inú ogun àmúbọ́. Gbogbo agbára tó fẹ́ fàyè ní ọ lára. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó mú ìnira wá. Every power causing your pain, causing your disappointment. Olúwa, paná ogun. Àní gbàdúrà. Àní porúkọ Jésù. Ayé yóò mọ̀ gbàgbà fẹ́. Ní orúkọ Jésù. Olúwa, paná ogun. Olúwa, paná ogun. Olúwa, paná ogun. Olúwa, paná ogun. Ogun àṣetì. Olúwa, paná rẹ̀. Ogun àmúbọ́. Olúwa, paná rẹ̀. Olúwa, paná ogun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ask the Lord should put every battle to an end tonight. Olúwa, ogun kan wà, ogun kò gbọ́ kì í gbà ní. There's some battle in so so tough. There's some battle, but if whether it's tough or not, the power of God is over every other power. I know that. Àwọn ogun kan kì í gbọ́ kì í gbà ní. Bí èèyàn ṣe ń pa ló tún ń gbèrú, ló tún ń yọwọ́ jáde. Kọ́lọ́run kó paná ogun ẹ̀yányán. Gbogbo gbogbo iná ọ̀tá, every every fire of darkness, the Lord Jehovah God should quench it. Ogun iná ogun dìde. Dáfídì, ogun Sọ́ọ̀lù dìde sí. Kò tún wá ń jogun Sọ́ọ̀lù, ibi tó ogun Sọ́ọ̀lù tún dìde sí. Lógun àwọn tó tún wá jà lólè aya àtọmọ, wọ́n tún wá dìde sí náà. Ogun tún dìde sí láàárín bẹ́ẹ̀ ni Dáfídì, wọ́n tún kó ọmọ rẹ̀, wọ́n tún bí tí Sọ́ọ̀lù ti ń lé káàkiri. Ẹ lógun kan míì tún wọlé wá, ogun tó jà á, gbogbo wọn á bọ́ ẹkún. Èwo ló tún ṣẹlẹ̀? Sí ti Sọ́ọ̀lù láti ń sọ. Èwo ni kò sáyà mọ́, kò sí ọmọ mọ́ báyìí tó ti kó lọ yìí. And everyone was crying on that day. They cried on that very night. And that one is battle of Saul. And that one battle that the enemy robbed him of all his possession. But thank God he knows where to call. Thank God for David that knows who to talk to. You must know who to talk. No, you must know who to call. You must know the one to talk to. O láti èèyàn láti mẹ́ntì yẹn kéèyàn pè kí Ọlọ́run ni, not any man. Kó o pè mí gangan, kò sí nǹkan mo lè ṣe. Even though if you call me, look unto God. Ọlọ́run Dáfídì, and Bible says he encouraged himself in the Lord. Ó sọmọ courage pé ah, òun lọ́lọ́run náà. Ẹ òun lọ́lọ́run náà. Òun ní ẹni tó lágbára náà. Òun lẹ́ni tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa o. Ẹ̀rù ò bà mí o, mo lólúwa o. Mo lólúwa o. Ẹ̀rù ò bà mí o, Olúwa. A ní Jésù o, a ní Jésù. Óyá óyá o, ẹ̀rù ò bà mí o, Olúwa. Àṣẹ ayé ò ní gbọ̀mọ rẹ jẹ. O Olúwa, Padà o. Ó gbúdọ̀ náwó yẹn mọ́. Ai màkàlì àdàbòsọ́tò. Olúwa, óyá óyá, ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa o. Ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa bàbá o, mo ní Jésù o, mo lọ́lúwa. Óyá óyá o, ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa. Óyá, a ní Jésù o, lọ́lúwa. Óyá óyá o, ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa. Olùgbèjà ni, alágbára ni. Arógun mọ́jàdí ni bàbá mi ṣẹ́. Óyá óyá o, òun ló sọ pé òun ó bá wọn jà sẹ́. Ó ní kémi kó dákẹ́. Ó ní, "I will fight your battle, hold your peace. For your Lord your God will fight your battle." Ó ló ní kí n dákẹ́ sẹ́. Ó lóun ó gbèjà mi tọmọtọmọ. Ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa bàbá o, ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa. Óyá óyá, mo ní Jésù, mo lọ́lúwa. Óyá óyá o, ẹ̀rù ò bà mí o, mo lọ́lúwa. Ẹ porúkọ Jésù. Olúwa, dìde fún ìgbèjà mi. Rise up for my help, O God. Olúwa, lónìí, dìde fún ìgbèjà ayé àwọn ọmọ mi. Tọ́lọ́run bá ń gbèjà yẹn, wàá mọ̀, èèyàn á rí tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ iṣẹ́, you will know. Olúwa, dìde fún ìgbèjà mi. Arise for my help, O God. Olúwa, dìde fún ìgbèjà ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó gbè mí níjà, bẹ́ẹ̀ kó gbà mí lọ́wọ́ ogun alẹ́ nìka, bẹ́ẹ̀ kó paná ọ̀tá, bẹ́ẹ̀ kó bá múná àṣetì kúrò, bẹ́ẹ̀ kó gbàdúrà. Ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ, bẹ́ẹ̀ kó tẹnumọ́ o. That very thing that is happening in your life, mention it to God. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Orúkọ Jésù, Olúwa, gbèjà mi lónìí. Ìdí tó fi ní Ọlọ́run nìyẹn. That's why we have him. Ìdí tí a fi ní Ọlọ́run nìyẹn. Olúwa, dìde fún ìgbèjà mi. Arise for my help. Porúkọ Jésù. Olúwa, dìde fún ìgbèjà ayé àwọn ọmọ mi. Olúwa, dìde fún ìgbèjà ayé àwọn ọmọ mi. Olúwa, dìde fún ìgbèjà iṣẹ́ mi. Olúwa, dìde fún ìgbèjà ìdáwọ́lé mi gbogbo. Àní porúkọ Jésù. The Lord Jehovah God to arise for help. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú mọ́. Ọ̀nà ayé mi ò gbúdọ̀ ṣókùnkùn mọ́. Ẹnìkan gbàdúrà dúà rẹ nu. Ọ̀nà rẹ ò gbúdọ̀ dàrú mọ́. Ọ̀nà ayé rẹ ò gbúdọ̀ ṣókùnkùn mọ́. Ní karuba wùsàdà liprendo pauro sẹtẹlẹ. Porúkọ Jésù dáadáa. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú mọ́. Ọ̀nà mi ò gbúdọ̀ ṣókùnkùn mọ́. Porúkọ Jésù. The enemy will not scatter your ways anymore. Your way shall not be dark anymore. Darkness will not cover your way anymore. Ẹ porúkọ Jésù. Ọ̀nà mi ò gbúdọ̀ dàrú mọ́. Ayé mi ò gbúdọ̀ ṣókùnkùn mọ́. Ní orúkọ Jésù. Ìrìn àjò mi ò gbúdọ̀ dàrú mọ́. Lìkálí àbòkà pari àṣàìrà. Wàhálì káfíra kòtàyè. Gbogbo agbára tó ń dànà rú. Gbogbo agbára tí ń dàrin àjò rú. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ayé ẹni sínú òkùnkùn. Gbogbo agbára náà kò ṣẹ́. Gbogbo ìpín yẹn kó wọlẹ̀. Ó yá, kó ṣẹ́ o. Mo ní kó wọlẹ̀. Mo ní kó ṣẹ́ o. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ kó porúkọ àní ẹ fún mi ní ìṣẹ́gun. Lord, give me this victory. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun, bàbá. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun, bàbá. Nínú ọdún èmi náà fẹ́ yayọ̀ ìṣẹ́gun. I want to have that joy of that victory. I want to have the joy of victory. Jésù ti parí iṣẹ́, iṣẹ́ tó parí kó di mímọ̀ fún ayé mi. Lord, what you have finished, let it manifest to me. Jésù ti parí iṣẹ́, ohun tó parí kó ṣẹlẹ̀ ní ayé àwọn ọmọ mi. Let it manifest in life of my children.
Olúwa, mo fẹ́ yayọ̀ ṣẹ́gun. I want to have the joy of victory. Mo fẹ́ kí ayé àwọn ọmọ mi kó yayọ̀ ìṣẹ́gun sẹ́ẹ̀. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mọ̀mọ́ ń bó tó wà. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun. Mo fẹ́ rọrùn péjọ. Olúwa, mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun ní orúkọ Jésù. Màkàlí abokaparu ṣáìdà. Ẹ porúkọ Jésù. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun. I want to have that joy of victory. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun pé kí iṣẹ́ náà bọ́ sí. I want to have that joy of that victory. Pèmí náà níwèé ìgbélu yẹn. Ẹ porúkọ Jésù mi tẹ wà màmá. Ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun ní orúkọ Jésù. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun ní orúkọ Jésù. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun. Ẹ gbàdúà. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I don't know. This name just keep on coming. Mo bí kò o owó owó. I know that is owó labi. I know that is owó. Owó labi náà ni bàbá àbí owó mẹ́. Owó. I know there are many things. Owó, owó, owó. Bá sì jẹ́ ní owó labi, bàbá bá ń gbọ́wọ́lé. Hallelujah. Bá ń gbọ́wọ́lé bàbá. Bá ń gbọ́wọ́lé. Bá ń gbọ́wọ́ ìṣẹ́gun lé. Bá ń gbọ́wọ́ àṣeyọrí lé. Bá ń gbọ́wọ́lé bàbá. Bá jẹ́ owó lábí bàbá, bá ń gbọ́wọ́lé. Bá ń gbọ́wọ́lé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n yayọ̀ ṣẹ́gun lọ́dún yìí. Olúwa, jẹ́ kí n yayọ̀ ṣẹ́gun. Àwọn ọmọ mi, jẹ́ kó yayọ̀ ṣẹ́gun o. Èmi náà fẹ́, mo fẹ́ bọ́ ìyà ọ̀dá o. Kò dá kéèyàn wà ní ẹ̀gàn láyé, kò dá kéèyàn wà ní wàhálà. Failure is not a good thing. Disappointment is not a good thing. Kéèyàn má jẹ́ èèyàn, kéèyàn má tẹ̀lé, kó má lè gapá. Ah, bàbá, kó má tẹ̀lé, kó má tẹ̀lé. Ah, kó èèyàn má lè yan. Ah, Jésù, bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ó yá, lórúkọ Jésù, mẹ́kọ́ríà báwòrán ṣáìdà. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Liprendo tó ń branda. I want to have that victory. Mo fẹ́ borí gbèsè ní ọdún yìí. Mo fẹ́ borí ẹ̀gàn àrọ́mọbí ní orúkọ Jésù. Mo fẹ́ borí ogun àìsàn. Ẹ borúkọ Jésù, èmi náà fẹ́ borí. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun. I want to have that victory. I want to have that victory. I want to have that victory. Mo fẹ́ yayọ̀ ìṣẹ́gun. Mo fẹ́ kí àwọn ọmọ mi yayọ̀ ìṣẹ́gun. Èmi náà fẹ́ yayọ̀ ìṣẹ́gun. Ẹ porúkọ Jésù. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, if you are still in the prayer, say amen or say, "I'm here, I'm here, I'm here." Say, "I'm here, I'm here, I'm here." If you are still here, say, "I'm here, I'm here." If you are still here, say, "I'm here." Hallelujah. If you are still with me, say, "I'm here." Hallelujah. Tó bá sì wà ń bè pẹ̀lú mi, ṣe pé mo wà ń bí o, mo wà ń bí o, mi wà ń bí o, mi wà ń bí o. Hallelujah. You are here. Okay. Ẹ porúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára kàn mí. Olúwa, fi ọwọ́ agbára kàn mí. Ọwọ́ agbára bá dé. Ọwọ́ agbára bá dé, wà ìyanu á ṣẹlẹ̀. Lord, I'm here. Fọwọ́ agbára, touch me with your hand of power. Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o, bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Bàbá, fọwọ́ kàn mí o. Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o, bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Let Jehovah God touch you right now. Bàbá, ó wà níbí, kó fọwọ́ kàn ẹ́. Ọwọ́ Ọlọ́run wà bá fọwọ́ kàn mí o, bàbá. Óyá, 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 bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Bàbá, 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 bàbá o. Yíra Ṣúdàyà bàbá fọwọ́ ọkàn mi ò bá. Óyá, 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 bá fọwọ́ kàn mí ò bá. Bá fọwọ́ kàn mí ò bàbá. Ohun tí ọ̀rẹ́ jọ pín. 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 Èmi ò mọ ohun tí ìwọ àti ọ̀rẹ́ ẹ jọ pín o. Mi ò sọ nípa aṣọ, mi ò sọ nípa ohun tí ìwọ àti ọ̀rẹ́ rẹ jọ pín. Máa ronú sí dáadáa bẹ́ẹ̀ yẹn. Mi ò sọ nípa oúnjẹ, mi ò sọ nípa aṣọ. Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí ò bá fọwọ́ kàn mí ò bàbá. Óyá, óyá, óyá o. Bàbá fọwọ́ kàn mí ò bàbá. Ṣí ọ óyá, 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 bá fọwọ́ kàn mí ò bàbá. Bàbá ẹ àlejò tó wọnú àárín wọn. Bá fọwọ́ kàn mí o bàbá. Ó gbàdúrà kọ́lọ́run kó ṣẹ́ ogun yẹn. Kọ́lọ́run kó ṣẹ́ ogun yẹn nú ayé yín. Ìwọ ló wà níbí. Kọ́lọ́run kó ṣẹ́ ogun yẹn nú ayé rẹ. Ohun tí ìwọ àti ọ̀rẹ́ rẹ jọ pín. Ohun tí ìwọ àti ọ̀rẹ́ rẹ jọ pín. Ìwọ ló wà níbí o. Kọ́lọ́run kó ṣẹ́ ogun yẹn nú ayé rẹ. Kí Ọlọ́run kó ṣẹ́ ogun rẹ nú ayé rẹ. Ẹnikẹ́ni tó wọnú ayé yín tó jà yín lólè. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣẹ́ ogun yẹn nú ayé rẹ. Ṣàmín, ṣàmín dáadáa. Àmín, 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 àmín. Kó bọ́ lọ́wọ́ ogun yẹn pátápátá. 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 Ní orúkọ Jésù, ohun tí ayé fi kó ọ, kó fi kó ọ lógun lọ, kó fi gba nǹkan sọnù mọ́ lọ́wọ́, kó fi gba nǹkan sọnù mọ́ lọ́wọ́. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́. Mo ní àwọn èèyàn máa ń ṣiṣẹ́ kíṣẹ́ wọ́n ló ma. Ọ̀tá mi máa ń tọ́jú máa ń kọ́. I don't know. Ṣùgbọ́n á mú nǹkan ìgbà even from the exercise field too. Àdúgbò bá mú èyí tó mọ̀, I don't know whether by revelation ni kò tẹ̀ yé mi. Tọ́ta lè mú nǹkan báyìí, ẹ lọ mú nǹkan báyìí, pátá ni o, ẹ lọ mú wá. Aṣọ ni kẹ́ gbà lọ́rùn wọn. Lọ bá àwọn méjèèjì papọ̀ ni o. Ẹ o. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run mọ tọ́ ní kọ́ṣẹ́kíṣẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé rẹ lónìí, kí Ọlọ́run kó yí dànù. Àmín. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó yí dànù. Àmín. Ẹ porúkọ Jésù. Olúwa lé ogun jáde nínú ayé mi o. Ẹ paná ogun. Ogun tó máa ogun tí ò fẹ́ kọ́kàn balẹ̀, with everything that's in your life that don't want to give you that joy. Gbogbo ohun tí ò fẹ́ kí inú mi dùn, tí ọkàn mi balẹ̀. Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Ẹ gbọ̀nà àrà ya mí lẹ́nu. Ẹ gbọ̀nà àrà kẹ́ ẹ ṣe tèmi sẹ́. Ẹ porúkọ, ẹ gbọ̀nà àrà kẹ́ ẹ dá mi lóhùn. Porúkọ Jésù dáadáa. Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Óyá, óyá o. Olúwa gbọ̀nà àrà, Olúwa gbọ̀nà àrà o. Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Bàbá mi má gbọ̀nà àrà, gbọ̀nà àrà o. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Óyá, óyá o. Olúwa gbọ̀nà àrà, bàbá gbọ̀nà àrà o. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe Kí n lè ṣe. Óyá, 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 kí n lè ṣe. Óyá, kí n lè ṣe lórí ọmọ mi, kí n lè. Óyá, óyá o, kí n lè ṣe. Óyá, óyá, kí n lè ṣe. Óyá, kó gbọ́nà, kí n lè ṣe. Óyá, óyá, kí n lè ṣe rere. Bàbá Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà wo, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà wo, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere.
Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ mi sẹ́. Lord, complete and perfect my own. Ọmọ ò gbúdọ̀ tún pọ́n mi lójú ní ọdún yìí o. Ọmọ ò gbúdọ̀ tún pọ́n ayé mi lójú. Ẹnìkan, lẹ́tà tó yẹ kó ti gbà táyé gbẹ́sẹ̀ lé, Olúwa kó gbé ẹsẹ̀ ayé kò lórí lẹ́tà yẹn. Lẹ́tà tó yẹ kó ti bọ́ sọ́wọ́ ẹ tí ayé dì mú. Ọmọ ò gbúdọ̀ tún pọ́n mi lójú ní 2020. Mi ò gbúdọ̀ tún dààmú ní orúkọ Jésù. I should not. I want to tell the Lord that in 2020, tell that the Lord that very thing that you have been crying upon, that you should not suffer it in 2020. You still have more time to do this. We still have 11 months to work something out. Ẹ porúkọ Jésù. Mi gbọ́dọ̀ tún wáṣẹ́ tì ní ọdún yìí o. Ní kàrí àbàkánfà ló sàdá. Mi gbọ́dọ̀ tún dààmú lórí ọmọ kankan. Ẹ porúkọ Jésù. Mi gbọ́dọ̀ tún jẹ gbèsè ní ọdún yìí, Olódùmarè o. Ó yá, níbo ló wà sẹ́? Ẹ porúkọ Jésù. Ẹ gbọ̀nà rẹ bò mí láṣìírí. Ẹ gbọ̀nà rẹ lànà fún mi. Ẹ gbọ̀nà rẹ ṣílẹ̀kùn ògo mi. Olúwa, gbọ̀nà rẹ ètò ju òye àwọn ọ̀tá mi lọ. Ask the Lord to open the doors for you. Ask the Lord to make a way for your life. Mekaraba kusatulakata. Meshondo brando ko plekete. Ó yá, gbàdúrà. Ẹ gbọ̀nà rà sẹ́. Fún ayé mi, mo fẹ́ ṣe rere. Fún ayé àwọn ọmọ mi, mo fẹ́ ṣe rere. Lórí iṣẹ́ mi, mo fẹ́ ṣe rere. Ní ìdáwọ́lé mi gbogbo, mo fẹ́ ṣe rere. Ẹ porúkọ Jésù. Make a way out for my life. Ẹ lànà àbáyọ mi sẹ́. Ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ́nú ọdún yìí. Èmi náà fẹ́ jẹ́ èèyàn. Mo fẹ́ gbó ńlá ṣe, bàbá. Ẹ porúkọ Jésù. Mẹ́kọ̀ọ́nà àbáyọ mi, gbọ́ àdúrà
lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò tí gbọ́n tẹlòmíì. Have you ever hear somebody's story? Àti wàá máa gbà báwo lọ ṣe ń ṣe. Ẹ̀yin arábí, báwo lè ṣe ń ṣe? Wọ́n ṣe májíìkì bó ṣe é ṣe fún wọn ni. Báwo lẹ ṣe ń ṣe kíní ìnà? Báwo lẹ ṣe ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ òkú ṣògùn, ire sì ń bọ̀ sí fún. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa gbó, wọ́n máa gbó ńlá ṣe. Big thing, big thing, big thing. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ẹ gbọ̀nà ara yanjú ọ̀rọ̀ ayé mi. Daddy, this year, mi ì fẹ́ jìyà. I don't want to suffer concerning that papers anymore. Ìwé ló fẹ́ fún ìwé ni. I told us it cost God nothing. Why God don't want you to have papers? I know some God can prevent you from many things. Ah, hold on. So God don't want you to go to Nigeria. That's why. Ó bẹ́ẹ̀ títí tí pé sọ ẹ sọ ẹ sọ láéláé mi ní sọ. Tó bá di àkókò báyìí, Olúwa sọ pé òun á ṣe ọ lóore báyìí. Hallelujah. Mi ò rò bóyá òun gbọ̀ngàn gbọ̀ngàn wá àdúrà pé tó bá pé ọjọ́ báyìí, tó ọjọ́ orí rẹ bá ti jẹ́ ọjọ́ báyìí, wọ́n pè é Ọlọ́run, why you want to suffer you? Why you want to suffer your life for you to have a good job? Why is it God rejoicing in my failure? Bọ́lá ń ṣe tó yìí, bí mo ṣe tó o lọ́wọ́ ẹja tí ń bẹ́nu omi kékeré, lọ́wọ́ ẹja. Go and see the fish in the ocean. Go and see the things that God owns. So ìwé ìgbélu kò fẹ́ fẹ́ fún ẹ. Ọmọ ni kò fẹ́ kó rí. Ọmọ ti pọ̀ jaburata, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Billions of people in the world, pé kí wọn náà kó wá rí, kó wá rí, kó ṣáà rí mẹ́ta bínú ẹ̀ lọ́tà ò fẹ́ gbà fún ọ lórúkọ Ọlọ́run ò fẹ́ fún ẹ. Go and look people with population of the wọ́n bí wọ́n ní ká máa bí sí, ká máa rẹ̀ sí ni. Ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí. Hallelujah.
That's the promise of God. No one shall be barren in my house. Kò sẹ́nikẹ́ni tí ó yàgàn. Tó o bá ti ní ọdún tó ń gbé ọmọ sí, tàbí Ọlọ́run ti ru ọmọ kò ẹnu. Wọn bá àti yọ lọ, Ọlọ́run ti kọ́kọ́ rò from this plan pé ọlẹ́ ìmọ̀ ó kì í gbà tí mò ń da, ó máa bímọ o. Hallelujah! Ẹ pọ orúkọ Jésù, mi gbúdọ̀ jìyà mọ́. Mi gbúdọ̀ jìyà mọ́. Enough is enough. Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Enough is enough. Ẹ gbà mí lọ́wọ́ ìtìjú yìí. Enough is enough. Enough is enough. Save me, O Lord. Let the King hear us when we call. Kí ọba kó gbọ́ ní ìgbà tí mo ké pè é. Ẹni tó kọ ìyà bá ń kọ ìyà ilé mi kọ eléyìí, I say no. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ẹ bọ́ aṣọ àṣetì lọ́rùn ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ jẹ́, bọ́ aṣọ àìsàn yìí lọ́rùn mi. Mi ò gbúdọ̀ tún jìyà 2020. Ayé ò gbúdọ̀ tún béèrè pé Ọlọ́run mi dà. Gbogbo èèyàn ń wò ó, má rò pé wọ́n wò ọ́. Wọ́n wò mí, bàbá. Ayé wo wá gbé ohun ńlá ṣe inú ayé mi o. Ayé mi dára. Olúwa gbé ohun ńlá ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Ohun ńlá. Ask the Lord to do great things to your life. Ẹ porúkọ Jésù. Olúwa gbé ohun ńlá ṣe inú ayé mi. Mo fẹ́ lu àlùyọ. I want to come out. I want to fulfill my dreams. Mo fẹ́ láyọ̀. He says, "Save us. Let save us, Lord. Let the King hear us when we call." Ọba kó gbọ́ ńgbà tá a bá ké. Mo ké pè ọ́, bàbá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Tí bá béèrè nísìn, ìwọ tó ṣoògùn rí. Mo ọ̀pọ̀lọpọ̀ ní jáde o. Hallelujah. Mo pẹ́ ẹ aláìláì kí ni jẹ́ bẹ́ẹ̀. It's your past, don't worry. It's your past. It's your past. Ọlọ́run ti rántí mọ́ bó ṣe. Kò sẹ́ṣẹ̀ tọ́lọ́run ò dáríjì o. Ìwọ tó wọlé babaláwo rí o. Ìgbà kan, ìgbà ìmọ̀ lọ́lọ́run fojú fò dá. Bọ̀dá àti èèyàn ti mọ̀ tó mọ̀ náà tó tọrùn bọ́, yóò dáríjì ẹ o, ṣùgbọ́n o sọdá láìlágbára, o sọdá láì ní ìgbàgbọ́ náà. Hallelujah. Á dẹ̀ kí mo kàn béèrè ọ̀rọ̀ lásán àbí? Á dẹ̀ kí mo béèrè nǹkan lásán àbí? Praise the Lord. Praise the Lord. Ìwọ tó ṣògùn rí, tó ṣògùn rí, ìwọ tó ṣògùn mi ní kó má worry mi so okay, keep your secret as your secret. Wọn kò bí yẹn ṣe lè sọ pé gbogbo yẹn díjú o. Ọ̀pọ̀lọpọ̀ àyà àìra, ẹ jẹ́ kí n wo nǹkan tí ó ṣẹlẹ̀ ń bí. Àwọn wo ni? Ìwọ tó ṣògùn rí, ṣùgbọ́n nǹkan ṣe ń bẹnú àpò. O ò ṣe mọ́, ṣùgbọ́n nǹkan kan ń bẹnú àpò. There's something in your bag. Nǹkan kan ń bẹnú àpò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí mo wọ̀ lọ, because èèyàn bá ṣe nǹkan míì, èèyàn contact májẹ̀mú ni. Gbogbo májẹ̀mú mo dẹ̀ wọ́n tó bá sì gbàgbọ́ pé oògùn bá nǹkan kan jẹ́, pé kíyàn tó, you can do another thing again. Àpé kò mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì kan wà bẹ́ẹ̀ náà, kò bá nǹkan kan jẹ́ ni. Ọlọ́run ò kó ájú, múra sọ́rọ̀ rẹ. Ọlọ́run ò kó ájú. Àdúrà wọn kọ wọ́n jẹ́ kí pásítọ̀ ìtàn ẹ̀. Ọlọ́run ò mà kájò. Ò ṣáà ibi tí wọ́n máa ò ṣáà ṣe, ò fi ṣèkà fọ́mọ ẹnìkejì àbí mi fi ṣèkà ẹnìyẹn. Ò ṣáà fi bàtìyàn jẹ́. Àjẹ́ funfun ni mo ní. Irọ́ ni gbogbo ẹ̀ bú. Ẹ̀mí àgbẹ̀ èmèrè funfun ló, èmèrè funfun ń bo ló ti jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ló dá gbogbo. Kí ni ń dá wọn? Irọ́ ni gbu o. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò bàwẹ̀ jẹ́, kò bà nǹkan kan jẹ́, kò bà gbàgbọ́ jẹ́. O kò ṣántí ṣántí. Àná tó kó pe Jésù, gbogbo ẹ̀ kó fi ṣẹ́pọ̀ ní ó fi dá ní. Irọ́ ni gbẹ̀gbù. Kò sí ohun tí Ọlọ́run ò fẹ́ràn jù, ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run tó hate jù, ó ní ìbọ̀rìṣà. Kó lọ bá Ọlọ́run mìíràn pẹ̀lú ẹ̀. Tó bá máa dáríjì ẹ́, àfi tí èèyàn bá ronú pìwàdà tó tọ́ o. Ọba ni ó lọ, ó ní lọ bá mi wádìí wá. Ṣé òun á kú ònú àìsàn yà bóun ò ní kúrò? Ah, Ọlọ́run gbọ́. Kí ló sọ? Ó lọ bòmíì, ẹ lọ sọ fún pé kì yóò kú ònú àìsàn náà, kí kúkú ni yóò kú. Rántí pé ẹni ẹ̀dẹ̀ ti sin Ọlọ́run dáadáa lọ́pọ̀lọpọ̀ o, pé á kú sínú àìsàn ni. Is there any not balm in Gilead? Ìjẹ́ kò sí ìwòsàn níbí tó tọ́ ibòmíì lọ? Ọlọ́run ò compromise yẹ o. Ọlọ́run ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ gbà. Mo ní ó sì wà nú àpò, mò ń bẹ́ nìkan wí o. Ẹ porúkọ Jésù dáadáa. Ibi tí mo fẹsẹ̀ tẹ̀, ibi tí mo fẹsẹ̀ tẹ̀, tó mú májẹ̀mú àṣetì, èyí tó mú májẹ̀mú àlákàlà wọnú ayé mi o. Gbogbo ibi tí mo dáwọ́lé, múri àkàrẹ̀ bàṣírà káfílàdódà, ní orúkọ Jésù, gbogbo tán fún mi, ètò lòdì tó bínú sínú ayé mi o, ètò mú ọ dákẹ́, ai màkàrí pàwọ́rì sáyà, ètò mú Ọlọ́run dákẹ́, ní orúkọ Jésù lónìí, ó yá, lórúkọ fẹ̀jẹ̀rẹ̀, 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 fẹ̀jẹ̀rẹ̀ parẹ́. Olúwa ló tẹ jẹrẹ, Olúwa ló tẹ jẹrẹ mọ́ mi lára, Olúwa ló tẹ jẹrẹ mọ́ mi lára, Olúwa ló tẹ jẹrẹ mọ́ mi lára, Olúwa ló tẹ jẹrẹ mọ́ mi lára. Olúwa, gbogbo ohun tí mo fẹsẹ̀ tẹ̀, ibi tí mo wọ̀ lọ, ètò mú ogun wá, ní orúkọ Jésù, mórí àbàsíra ní karabatoria, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ibi tí wàá fi mọ̀ pé ẹni téèyàn lọ bá yẹn, ta ló kọ́ máa fi ògo fún? Ta ló máa kọ́ máa fi ògo fún? Ní o kọ́kọ́ tí wọ́n kọ́ mọ̀. Tí ògo èèyàn bá ti jẹ́ fún Ọlọ́run, ẹnìkan babaláwo kan lè fún wọn pé Elédùà ló ń pè, Elédùà ẹ̀wò ló ń pè wọ́n pè Elédùà o. Hallelujah. Ẹni tó máa kọ́kọ́ fún ògo ni ẹ̀yin bàbá mi àgbà, ẹ ṣé o. Hallelujah. Àwọn bàbá tiẹ̀ nù. Hallelujah. Ẹni tó máa kọ́kọ́ fi ògo fún, wà kọ́ mọ̀. Ó ní irú ẹni tí ẹ bá gbọ́ tirẹ̀, irú ọmọ náà lẹ́ ń ṣe. You are the servant of the one that you obey. Gbogbo agbára tó mú ọ lẹ́rú mọ́lẹ̀. Oh my Father, mo ní nǹkan ṣì ń bẹnú àpò. Ohun tó ń bẹnú àpò, Olúwa mú jáde lónìí. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ohun tí ayé jù sápò ayé rẹ, ní orúkọ Jésù, kó Olúwa kó mú jáde lónìí. Àmín. Orúkọ Jésù dáadáa. Olúwa mú jáde. Ohun tó rápálá wọnú ayé mi o, ó yẹ rá jáde. Gbogbo àlejò tí mo fààyè gbà ní orúkọ ní ìgbà ìmọ̀ mi, ní orúkọ Jésù, Olúwa lé jáde. Gbogbo àlejò tí mo fààyè gbà ní ìgbà ìmọ̀ mi, Olúwa lé jáde. Torí gbà mí, you have to correct what in the past. The past has to be corrected. The past has to be put right before something new can come into our life. Ohun tí ẹlẹ́ṣẹ̀ bá múra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó náà olódodo ni Ọlọ́run. Now God is faithful to cleanse us from all our iniquity. Ẹ porúkọ Jésù. Ohun tí mo fààyè gbà, ohun tó rápálá wọnú iṣẹ́ mi, ohun tí mo fààyè gbà, èyí tó wọnú ayé àwọn ọmọ mi ní ìgbà ìmọ̀ mi, ní ìgbà tí mo tẹ̀tún mọ̀, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di òmìnira. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá porúkọ Jésù. Ohun tí ó le jù ní ayé mi o, èyí tó mú mi tẹsẹ̀ síta, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀, má gbà láyé. Ohun tí ó le jù, nǹkan ṣẹlẹ̀ sárábìnrin kan tí mo mọ̀ dáadáa. Wọ́n ní ẹ gbé lọ síbòmíì. Wọ́n ní ọ̀bá dẹ̀ gbé lọ síbòmíì, kó tẹsẹ̀ lé bọ̀, pé kí n tó ń ṣe yẹn, ẹsẹ̀ lé lọ́ máa ń tì bọ̀. Ẹ ò gbà tí gbogbo ẹ dé, Ohun tí ó mú mi jáde, Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa, má gbà láyè, má fàyè gbà o. Ó ní he will not try you more than what you can bear. Ta ló ń pè mí yẹn? He will not try you what you can bear. He will not try you. Mi ní kẹ́nìkan pé ikalaba shindo brado kaparia pora saida likandanda Brawndo shikabo marikaribo kompranda dade kotaria bokapa. Ẹ porúkọ. He say he will not try you. Olúwa, ilé jù mí lọ o. You told me you will not try me than what I cannot bear. Ah, Olúwa, you say you will not tempt me beyond what I mi lè gbé. Olúwa, mi lè gbé lẹ́yìn mọ́. Ẹ porúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là, ọ̀nà àṣeyọrí mi là, ọ̀nà àbùkún mi là. Líprado sototo lẹ́kẹlẹ́bọ̀. Ẹ porúkọ Jésù. Gbọ́ àdá lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Olúwa, fàyè gbà mí. Ọ ẹ o, ẹ o, ẹ o, fàyè gbà mí Jésù, fàyè gbà mí, fàyè gbà mí Jésù nínú ilé rẹ o. Bóyún ti gbére tó, fàyè gbà ọmọ, fàyè gbà mí Jésù nínú ilé rẹ. Bẹ́ẹ̀ kó gbàdúrà, Olúwa, fàyè gbà mí lórílẹ̀‐èdè ìdálọ́sù, enlarge you. Fàyè gbà mí Jésù, fàyè gbà mí, fàyè gbà mí Jésù nínú ilé rẹ o. Oyún ti bẹ̀rẹ̀ tó, fàyè gbà ọmọ, fàyè gbà mí Jésù nínú ilé rẹ. Óyá, óyá o, fàyè gbà mí Jésù, fàyè gbà mí, fàyè gbà mí Jésù nínú ilé rẹ o. Bínú ti kéré tó, fàyè gbà ọmọ, fàyè gbà mí Jésù nínú ilé rẹ. Ó yá, Olúwa, kò bí bí mo ṣe tiraka, Ọlọ́run mi, kò bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ó yá, ó yá, Olúwa, kò bí bí mo ṣe ń tiraka, Ọlọ́run mi, kò bí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Ó yá, ó yá o, ẹ ràn ayé mi lọ́wọ́ o. Bàbá, ran àwọn èèyàn yìí lọ́wọ́ sẹ́. Olúwa, kò bí bí a ṣe ń tiraka, Ọlọ́run mi, kò bí bí a ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá, óyá, Olúwa, kò bí bí mo ṣe ń tiraka, Ọlọ́run mi, kò bí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá, óyá o, ṣàánú mi o, ṣàánú ayé mi, bàbá mi máa. Lórúkọ Jésù. Ìrì àbàṣà màwúrò àbàwò sàté. Ẹnìkan gbàdúrà pé kéèyàn máa fẹsẹ̀ kọ, kéèyàn máa stumble, lè kéèyàn kàn fẹsẹ̀ kọ, kó kọ fẹsẹ̀ kọ. Orí bó máa ń ṣẹlẹ̀ gbogbo ìgbà. Wàá kọ́ rí pé ó fẹsẹ̀, and especially wàá kọ́ rí pé ẹsẹ̀ ó máa fi ń kọ́ ní gbogbo ọ̀nà. Ó máa fi ń kọ́. You are walking sometime and that thing will happen to you suddenly. Wàá kọ́ rí pé ó fẹsẹ̀ kọ́. Lórúkọ Jésù, ò ní ṣubú ayé mọ́. Sometimes you see yourself stumbling even though you are walking. I'm not talking about spirit alone. I'm not talking about spiritual thing now. I'm talking about physically. Pé pastor, kí ló ṣe yẹn máa ń ẹ̀kọ́ kan náà tó kúta bá wà lójú ọ̀nà, òkúta, gbogbo òkúta ayé tó wà wà rájú rẹ náà kọ́ ló ń bẹ́ẹ̀ mú kú. Ò ní fẹsẹ̀ kọ́ mọ́, ayé ò ní gbé ọ ṣubú mọ́, ohun rere ò ní dànù lọ́wọ́ ẹ mọ́ lórúkọ Jésù. Ẹni tí agbára tó máa ń dó sójú ọ̀nà di ayé ẹni, Èyí tí máa ń da ohun rere nù máa ń lọ́wọ́, lórúkọ Jésù, kó kúrò níwájú ayé ẹ. Ṣàmín dáadáa, àmín. Gbogbo tó máa ń da ohun rere nù ní ayé ẹ lónìí, everything that is destroying, that makes your life to stumble, lórúkọ Jésù, let that power be destroyed right now in the name of Jesus. Àmín. Ò ní fẹsẹ̀ kọ́ mọ́, ò ní fẹsẹ̀ kọ́ mọ́, ò ní ṣubú mọ́, ire rẹ ò ní dànù mọ́, ire rẹ ò ní dànù mọ́, ire ayé rẹ ò ní dànù mọ́, ire ọmọ rẹ ò ní dànù mọ́, ògo ò ní sọnù mọ́, ẹwà ò ní bàjẹ́ mọ́ ní orúkọ Jésù. Let the hand of Lord touch your life. Let the hand of Jehovah God break the yoke. Gbogbo ìdè ẹ kó já, gbogbo ìdè àmúbá kó já ní orúkọ Jésù. Gbogbo ìdè ẹ kó já. Ai ai, makari pauri saida wali kauri pauri sirikalia wali kauri pauri pauri sira wali kauri pauri kauria oh mauri kauri sa. Ẹnìkan wà ní àdúrà yìí, ẹnìkan wà ní àdúrà yìí, ẹnìkan wà ní àdúrà yìí. There's someone in this prayer. I don't want to, ẹnìkan, ṣé kí n sọ pé ẹnìkan or ìránṣẹ́ Ọlọ́run kan? Jẹ́ kí n lo the word èèyàn kan. Okay, èèyàn kan, because I don't want to put any man of God down, no. Ṣùgbọ́n ìwọ àti ìránṣẹ́ Ọlọ́run yìí, wà á dẹ̀ wọ́n yóò sọ ìránṣẹ́ Ọlọ́run má jẹ́ lọ́rọ̀. Ìwọ àti èèyàn kan tó dàbí a spiritual person, let me use a spiritual person, a spiritual person, hallelujah. Ó fún ẹ lọ́ṣẹ, ó fún ẹ lọ́ṣẹ, ṣùgbọ́n kó lè mọ̀ pé ìwọ mo bá sọ̀rọ̀, ìwọ àti ẹni ẹ ti ní, ẹ ti jà. Ìwọ àti spiritual person yẹn, ẹ ti ẹ sí ní good time mọ́. Ṣùgbọ́n dàsùn gbàtẹ́ wà ní good time tó gbádùn dáadáa, ai mananda yabosa, ó gbé, ó fún ọ ní ọṣẹ, ó fún ọ ìpèsè rẹ̀, ìpèsè rẹ̀ lágbára lọ́pọ̀lọpọ̀. Ìpèsè ọṣẹ yẹn ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ìwọ àti ẹni yẹn, ìwọ àti ẹni tí mo tó fún ẹ lọ́ṣẹ yẹn o, ẹ bóyá mọ́tò gbọ́n ó gbà ní kọjá gan ni, kó o lè mọ̀ pé òun bá wí o. Ìwọ àtẹni tó fún ẹ, spiritual person yẹn, spiritual person yẹn tó fún ẹ, ìwọ àti ẹ jọ kí ni jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ìṣe òkùnkùn yẹn, mo ní gbogbo ìṣe òkùnkùn yẹn, lórúkọ Jésù, kó di asán láti sísìn lọ. Ohun tó gbé nǹkan kúrò níwájú tébù ẹ láyé, ohun tí ò jẹ́ kí nǹkan dó sórí tébù, gbogbo ohun tó, gbogbo agbára, whatever thing that, ẹ̀yin tẹ́ gbé ìbò, àwọn tó gbọ́ Yorùbá, gbogbo ohun tó palẹ̀ nǹkan mọ́ lórí tébù, tó wá jẹ́ kí tébù ṣòfò, that makes the table to be empty, ní ọwọ́ Jésù, ohun tó bá jẹ́ lónìí, máàlìà kúra pàtà ṣèdèlẹ́àndà, torí pé ó wà lábẹ́ orí ọ̀fẹ́ yìí, ó yá, ìtúsílẹ̀ kó dé bọ̀, àmín. Ìtúsílẹ̀ kó dé bọ̀, àmín. Ẹni ó sì máa rí, ó máa rí ẹni lójú àlá o. Múra káàlì àṣàìdà wàlì káàlì pọ́lì síríkàtàlì ní orúkọ Jésù, ìrìà wúrà pọ́lì káàlì, ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀ lónìí, àmín. Lórúkọ Jésù, ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀ lónìí, àmín. Ṣàmín dáadáa, ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀ lónìí, àmín. Ọwọ́ Ọlọ́run kó tú ọ sílẹ̀, àmín. Ọwọ́ Ọlọ́run kó tú ayé ẹ sílẹ̀, àmín. Ohun tí ayé bá gbà lọ́mọ ọ lára, ohun tí ayé bá fi kó ògo lọ, ohun tí ayé bá fi gbà nǹkan mọ́ ọ lára, ohun tí ayé bá fi kó ògo lọ, whatever the enemy have used to rob you of God's glory, ẹ̀jẹ̀ Jésù dá padà, àmín. Ẹ̀jẹ̀ Jésù dá padà, àmín. Ohun tí ayé lò láti kó ògo mọ́ ọ lára, rí àbàbọ̀ sátálì àbókàpá liprendo toko burúsọ̀tẹ̀ yìí kàtà, gbogbo tó yẹ kó bọ́ ṣẹ́ papọ̀ láyé, èyí tí ayé gbà sọnù mọ́ ọ lọ́wọ́, gbogbo tó yẹ kó mú ògo wá fún ọ, Èyí tí ayé jí gbé ní orúkọ Jésù. Either power is cider. Whatever the enemy have used to rob you of God's glory, let the blood of Jesus return it back in the name of Jesus. Ògo ayé ẹ kó padà. In Jesus' name, we pray. Can we work on 2 minutes? How many of you that today is Tuesday and tomorrow is Wednesday? So Tuesday, sometime Tuesday, I do come. Hallelujah. So if it's possible, I'm coming back by tonight. Let's see. Put the 50-50 for me. Hallelujah. So if I'm coming back, let me go quickly and come back. If I'm coming back to today's Tuesday, I said today is Tuesday right here. Okay. Hallelujah. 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 Ah, hallelujah. Okay, now I remember. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mo fẹ́ kí I want to begin to talk, work on that thing that you are trusting God in this season. I want to begin to mention those things that you believe God in this prayer, you believe God in this year. Olúwa, mo fẹ́ ṣàṣeyọrí ọdún yìí o. I want to prosper this year. I want to move forward this year. I want to do great things this year. I want to do great things this year. Orúkọ Jésù, I want to do great things this year. Mo fẹ́ ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé mi ní ọdún yìí. Olúwa, mo fẹ́ rí ire ní ọdún yìí o. Mo fẹ́ rí ọwọ́ agbára ní ọdún yìí. I want to begin to tell the Lord. Tell the Lord, tell the Lord, tell the Lord. Ẹ pe orúkọ Jésù. Tell the Lord what you are trusting God for this year. Tell ìwọ Sátánì, gbé ẹrù ẹ kúrò lọ́nà mi. Remove your load, remove your baggage out of my life. Àyè oríire ṣí sílẹ̀. Àyè oríire ṣí gbogbo tó ti occupy, whatever thing that have occupied your life. Ohun tó ti gbà yínú ayé ẹ tí ò fẹ́ jẹ́ kí àṣeyọrí wọlé. Ó yá, jáde. Gbogbo àlejò kálejò tí ò fẹ́ kí àlejò ọmọ wọlé, àṣeyọrí wọlé, ìbùkún wọlé ní ọdún yìí. Ẹ jáde, ìyanu mi ṣẹlẹ̀. Ìkàpá tó tólikaba kó tó yábọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Ẹ porúkọ Jésù, jọ̀ọ́ ṣẹlẹ̀ kí ayé rí inú ayé mi o. Ire òtóre lòún gbé pamọ́. Ire tí ò ṣe dọwọ́ bò, yóò ṣẹlẹ̀. Ire tí ayé tí ń re pé kó ṣẹlẹ̀ nínú ayé mi, Olúwa, yóò ṣẹlẹ̀. Ayé tí ń wò ọ́ pé kò níwèé ìgbélùú. People have been looking at your life. When are you going to call home? When are you going to come home? Wọ́n ti ń pè ó tẹ́ fẹ́. People have been asking you, when are you going to celebrate for us? Ìjọ́ ló fẹ́, ìjọ́ ló fẹ́, ìjọ́ ló fẹ́, lè fẹ́ yalé sí mímọ́? Ìjọ́ ló fẹ́? Ẹ porúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Olúwa, let it happen this year for me. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Let it happen this year for me. Porúkọ Jésù.
Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Let it happen this very year lórí ayé àwọn ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi gbogbo. Hai mọ̀kálí àṣàìdá wàlẹ̀ pọ́rí pọ́ríà wàlẹ̀ kàndàlẹ̀ àwòkàfà sèdèrè ntèrè òkòtò làfrando soprando shikaba lè prendo kò proto tó lékete. Ó yá, ó yá, ẹjọ́ ṣẹlẹ̀, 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 ẹjọ́ ṣẹlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I thank God this day, this century, you can look into your phone and see the picture of your children. So by God's grace, in this week and the rest of, we're going to pray, get your picture of your children, we begin to pray for them. And if you don't have one, go and look the one that you want to born. Lọ wá picture bóyá kò lè tó fẹ́ bí tó jọ tó fẹ́ tó lérò láti pé bóyá ìbẹ̀rẹ̀ ni àbí bẹ̀jọ. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo ṣe ń gbọ́wọ́ yẹn, gbogbo ọwọ́ tó dá ọmọ dúró, gbogbo ọwọ́ tó wà lórí àwọn ọmọ tó fẹ́ kọ́ ọmọ grow, gbogbo ọwọ́ náà kó kúrò. So we begin to pray over our children. Ọwọ́ kí ká ga, ọwọ́ ńlá, kí ọwọ́ Ọlọ́run kó kàn wọ́n, that nothing shall limit them. Ọwọ́ ọ̀tá ò ní wà lórí wọn láti jẹ́ ká kú fún rere. Wọ́n á ga fún rere. They will excel for great things. So get the picture of your children. Tí ẹ bí o tó bá gbàdúrà, if you are trusting God for the fruit of the womb and you don't have one, if you connect with this, the Lord Jehovah God will open your womb. Inú rẹ yóò ṣí ní. Wá sí àìsẹ́tù mi ìsẹ́tù fún yẹn o. Mi jẹ́ bọ́ Ọlọ́run sọ, mi jẹ́ fẹ́ yẹn pẹ̀lú Ọlọ́run ò fẹ́ mi fún yàrá. Ìyà ọ̀dá o, ọmọ Ọlọ́run àyà ìyà ọ̀dá. Failure is not good o. O lówó o ní kankan ò dá o, kò ẹ̀ kí ẹ má lè ṣe nǹkan kò dá, no good. You can't do anything, no good. Nǹkan ń jẹ̀yàn yà kò dá. And when others are moving forward, when others are having it, when others are getting it, and you are looking to God and you are trusting God, kò dá. When it's going to be, when it's going to be, when it's going to be, I pray it will be your year this year. Say that amen. Amen. Àbí tí kò bá yẹ pé àdúrà nìkan lè fi ń gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run, àbí tọ́lọ́run bá sọ pé ọ̀nà mìíràn wà. If only by talking, seeking the face of God, that will open the doors of your miracle. This year, ilẹ̀kùn orí rẹ kó ṣí sílẹ̀. Amen. Ọlọ́run ló sọ náà rẹ̀ pé ẹ ké pè mí, èmi á dáhùn. Call upon me and I will answer. Kò sọ pé òun ò ní answer. Call upon me, kò lóun ò ní dáhùn. Mi ní dáhùn o, mi ní dáhùn o. Kò sọ bẹ́ẹ̀. Ó lóun á dáhùn ni. Ní orúkọ Jésù, níbi àyè ńlá, Olúwa kó dáhùn. Àmín. Níbi àṣeyọrí, Olúwa kó dá yín lóhùn. Àmín. Let God answer you speedily. Gbogbo agbára tó ń bẹ ìjàkadì ohun rere. Every power battling your life for progress. Every power, gbogbo agbára tó ń bẹ ń dìjàkadì ohun rere tó ń bẹ that is fighting your life. Gbogbo agbára, gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí, every spirit. Gbogbo ẹ̀mí kẹ́mí, every spirit. Gbogbo ẹ̀mí àjòjì, every negative spirit. Gbogbo ẹ̀mí, ẹ̀mí wà ó. Mo ti wọ ibì kan rí, mo lè ti wọ bẹ̀, mo mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ bí. Kí ni gbogbo eléyìí? Hallelujah. Nǹkan bẹ́ẹ̀ ń dún níyàn o. Hallelujah. Kí lè bàbá? Hallelujah. Praise the Lord. Ẹ̀mí kẹ́mi wá o. Gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí àjòjì, every spirit. Ilẹ̀ kó prado takayabo máyà kàtàlí aboko paulo saida. Gbogbo ẹ̀mí àjòjì, gbogbo ẹ̀mí má ṣe rere, gbogbo ẹ̀mí má ga, gbogbo ẹ̀mí má rọrùn rere mú, gbogbo ẹ̀mí apọ́nilójú, gbogbo ẹ̀mí ajayé ẹni níyà, gbogbo ẹ̀mí ayé ẹni sálẹ̀, gbogbo ẹ̀mí adójútì ni, agbárí sálọ, abarijẹ́, ayíre dànù ní orúkọ Jésù. Ní ọ̀nà kanà nínú ayé yín lónìí, Olúwa kó dójú sí wọn. Àmín.
Every spirit working against your progress. Gbogbo ẹ̀mí tí ń bá rẹ jà, gbogbo ẹ̀mí tí ń bá ògo jà, gbogbo ẹ̀mí tí ò fẹ́ ká ṣe rere, gbogbo ẹ̀mí tí ò fẹ́ ká ga, gbogbo ẹ̀mí agbáyé tá gbáyé ẹni mọ́lẹ̀, gbogbo ẹ̀mí adáwọlé ayé ẹni, gbogbo ẹ̀mí adáwọlé ìrìn àjò ẹni lónìí, ní orúkọ Jésù, ó yẹ pẹ́rẹ́. Àmín. Ai makalia saida wúrà bá kòmpáríà sìdíẹ́ndẹ̀rẹ̀ okòpẹ́rìà lóní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo kòkò àgbo òkùnkùn, gbogbo kòkò àgbo, gbogbo kòkò àgbo tí ayé máa ń gbé kaná, ai makalia, gbogbo kòkò àgbo, every pot for evil, gbogbo kòkò àgbo, gbogbo kòkò àgbo yìí kàtàlí àbòkàpárà, gbogbo kòkò àgbo, lórúkọ Jésù, lónìí kọ́lọ́run kò fọ́. Àmín. Ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ojú rẹ ò ní rí bí, etí rẹ ò ní gbọ́ bí, ọwọ́ rẹ ò ní kan bí, ò ní gbọ́ mọ́ sí. Ní orúkọ Jésù, ìwọ náà ò ní kú láìtọ́jọ́. Ẹ̀mí gígùn Ọlọ́run fi tẹ́ Ọlọ́run. The Lord God of heaven will favor you. The Lord God of heaven will bless you. Favor of God will come upon your life.
Arákùnrin kan, kò síbi tí ẹ̀mí kẹ́mi ò sí. Arákùnrin kan, India ni, kò sí ẹ̀ ìjọ kan ló wá bá mi, nǹkan ń ṣe òun. Mo ní, kí ni ń ṣe ọ́? Ó ní gbogbo ara òun náà máa ń nà lóru lọ́mọ gbogbo. Hallelujah. Ó ní ẹ̀ṣẹ́ mi mind kí n wá sílé òun, pé kí n jọ kí wọ́n bá ń yálé òun sí mọ́. India ni o. Hallelujah. Wọ́n máa ń nà òun lóru pé wo jẹ́ pẹ́pẹ́, wọ́n ń cha, wọ́n ń cha wọ́n kan lóru orí pẹ́pẹ́. Hallelujah. Kò síbi tẹ́mikẹ́mi yóò sí, kò sẹ́ni tí wọ́n lè jà lógun pa àbẹ́ àwọn India máa ń ṣògùn ṣẹ̀ṣẹ̀ ó ṣàrí tiẹ̀ mọ́. Hallelujah. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí ajáyé ẹni lógun, lórúkọ Jésù, kó dópin lónìí. Àmín. Let Jehovah God give you the victory. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Somebody, the Lord will surprise you. Ẹnìkan, Olúwa yóò yà ọ́ lẹ́nu. Olúwa yóò yà ọ́ lẹ́nu lórí ohun tó kò ṣeé, tó dàbí pé kò ṣeé ṣe mọ́. Olúwa ní pé kò ṣeé ṣe, kò sọ pé kò ṣeé ṣe, tó dàbí pé kò ṣeé ṣe mọ́. Things that is not possible anymore. Lójú rẹ nìyẹn, bọ́ lójú Olúwa, Olúwa wò ó bẹ́ẹ̀. Olúwa yóò yà ọ́ lẹ́nu lórí nǹkan tó dàbí kò ṣeé ṣe mọ́. Bíi ti Lazarus, wọn ló ti ń kú, ó sì ti ń rùn, but Olúwa yà wọ́n lẹ́nu, ohun tó kú ó di ààyè padà. Olúwa yóò yà ọ́ lẹ́nu lóhun tó ń lérò pé kò ṣeé ṣe mọ́, kò ṣeé ṣe mọ́. Go in this God's grace and return with God's blessing. In Jesus' name we pray. Amen. Ṣàmín dáadáa. Amen. Praise the Lord. Hallelujah. Just put in mind that the prayer continue. Let me see tomorrow. Let me see. But this morning I will try my part because it's Tuesday. Sometimes I do come on Wednesday morning. To the fún mi lórí ọ̀fẹ́ o. Hallelujah. Praise the Lord. And also, I've been saying that I try to bring many men of God to come and be a blessing to us as we are getting, so by God's grace, or I spiritually, your spiritual life and physically in every area. So this year must bring great things to your life. So by God's grace, we're going to have man of God to come to be a blessing to us in this season as we are seeking the face of God. You see, if my people call by my name, humble themselves. Let your heart be humble before the Lord. You see, He will bring healing to our land. Ìtàndán Jericho, ìtàn ó dára, ṣùgbọ́n omi ilẹ̀ ṣá.
The Jericho, omi ó dára, ṣùgbọ́n ilẹ̀ dá, omi sì korò. What's the use of it? Ṣùgbọ́n wọ́n pe wòlíì wá o pé kí wá sọ̀rọ̀ àṣẹ síbẹ̀. Jericho ó sì gba àtúnṣe. Ayé yín lórúkọ Jésù yóò gba àtúnṣe. Kò sóhun tó gbé wá síwájú Ọlọ́run tó ju Ọlọ́run lọ. There's nothing that you came with before the Lord that Lord Jehovah God cannot solve. Kò sógun náà tó le. Kò sóhun tó pọ̀ jù. Kò dẹ̀ sóhun tó wá síwájú Ọlọ́run tọ́lọ́run sọ pé, "Ah, ilé pọ̀, I can't do this." Never, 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 never. Kò sí ohun kan tó le ju Ọlọ́run pé, "Ah, eléyìí ti bàjẹ́, ah, ó tètè dé." Ayé ló lè sọ bẹ́ẹ̀. Tó late gangan yóò buy time fún ẹ. Hallelujah. Pé eléyìí ó ti late dé, ah, kò ń ayé, ohun ayé lè sọ bẹ́ẹ̀. Ọlọ́run tó tí ò wà ní àkókò, but you run to him at all time. Run to him with faith, and he's going to do something great in your life. So the prayer continue by God's grace. Let our heart be open and let us forgive. If you are walking unforgiveness, let's forgive each other in this. Let us make everything right with God, and we see the power of God in our life. Ẹ tó ṣèlérí pé ẹ pé pè mí, èmi á dáhùn, kò dé. Hallelujah. By supporting work of God, you can go on our website, you can go Zelle to be a blessing. We need your support to do this. Hallelujah. And also for those in what I want to mention, I think the two people that are in Canada, please, you can call me. And also, if you're in New Jersey area, we have New Jersey for the program for this year already. In other country also, let us make it known quickly. So we'll put everything in plan by God's grace. Hallelujah. Praise the Lord. Kí Olúwa kó bá yín gbé o, kí ẹ̀jẹ̀ Jésù kó yín ká, ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run kó tẹ̀lé yín lórúkọ Jésù. Kó Olúwa kó dáwọ́ ọ̀tún lé yín, kí ẹ rán àánú gbà, bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you tonight by God's grace. Hallelujah. Not 12, not 12, not 12. I can not 12, not 12, please. Not 12. It can't be 12. No, but normal day is 12. God bless. Bye bye. Thank you for coming. Bye bye.